A good morning o, ẹ̀yin èèyàn wa. Láfíà kó. Àlàáfíà ni gbogbo wa tó wà láàárọ̀ yìí. Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀ o. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé o. Mo dẹ̀ kí ọba Elédùmarè, àbọrú àbọyè. Mo kí wa pẹ̀lú ti Jésù Kristi o. Fáwa tó ní ṣẹ̀ṣẹ̀, mo kí wa. We have just 30 minutes láti fi ṣe broadcast tí a tún fẹ́ gbé wá láàárọ̀ yìí. Àbọrú àbọyè, mo kí gbogbo wa, mo kí àwọn Mùsùlùmí, a máa ní sàlámù aleikum. Èní a máa jẹ́ 18. A kú ojúmọ́ ìyá mi Ọlájùmọ̀kẹ́, mo kí ẹ̀yin tẹ́ ń darapọ̀. Ẹni tó bá kí wa náà la máa kí padà. Àwọn kan kò kí ń kí wa, ẹ máa wọnú ètò. Ẹ̀ ń kíyàn, àwa náà máa ń kí yín, ẹ̀yin náà ẹ kí wa. Ghost kọ́ ni gbogbo wa lórí social media, èèyàn ni wá. Tá bá come live, ẹ ní rí wa. Tó tá bá wà live, ẹ bá wa pín ètò, ẹ kí wa, ká mọ̀ pé wà lábẹ́ ètò. Ẹ yé sápamọ́ sábẹ́ ètò tẹ́ ẹ bá kí wa. Àwa náà jáde pé ká lè máa fi momentum pé whether we like it or not, kò sọ́nà àbáyọ. Ọ̀nà kan tó kù, òun náà ni kólúkálukú máa lọ́ ń lọ ẹ̀. Stone bake, stone cold rather, Peter, good morning. As usual, mo kí bàbá mi Ṣeun Lawal. Mo kàn tún ní ká tún ṣeré, ká bára wa sọ̀rọ̀ bí méjì mẹ́ta while I'm having my breakfast. Breakfast ṣe pàtàkì láàárọ̀ kùtùkùtù. Mo kí gbogbo yín o tí ẹ ti ń wọlé. Ẹ bá wa máa pín ètò náà bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ́tùn lósì. Kọ́ba Elédùmarè kó má fi wá sílẹ̀, kó wà pẹ̀lú wa. Àní ṣe lásán. A kí gómìnà Ọ̀yọ́ State àti gbọ́ yín o. Ẹ ti ní illegal miner àbí gbogbo ẹ̀ miner ṣá, miner miner lákàṣà ń gbọ́. Báwọn ni wọ́n wá, àwọn ló wá ṣe jàmbá, àwọn ló wá ṣe jàmbá àbí? Kọ́ba Elédùmarè kó wà pẹ̀lú wa. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, bàbá lálùbáríkà, bàbá tó ń wọjọ́ ọ̀la. Mo kí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ. Mo wá kí Yonkan, mo kí Central Office, mo kí Prophet Ológun Olúwa, gbogbo yín ni mo kí o. Mo kí ìyá wa Janet Fashakin, mo kí World Media, mo kí Home Base Media, Koiki Media ló ń pè bíbà, Self Determination Platform. Mo kí yín láti Amẹ́ríkà, ní Canada, mo kí yín ní location zero, location confusion, location tó ti báyé jẹ́. Ẹ jẹ́ n lọ wọ glasses mi. Bàbá mi ọ̀nà Adéọlá Fọ́tò, mo kí yín sà. Ṣàlàáfíà ní gbogbo wa wà. Mo kí àwọn ọmọlúàbí apparel. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Ṣé láfíà kó? Ṣé láfíà kó? Just 30 minutes náà ni mo ní torí pé a tún busy díẹ̀ láàárọ̀. I'm on my way out. So mo kí Mr. Gani Olóyèdé, ẹ má bínú, mo rò pé mo tan MixLR, so a ní strength yẹn láàárọ̀ because kò fi jẹ breakfast. Ìta dẹ̀ tutù, so mo gbọ́dọ̀ fi nǹkan sínú ká tó jáde. Òtútù wà níta, òtútù tó ń bẹ níta láàárọ̀ yìí, e get as e be ni. So Lagos for show. Ẹ bá sọ fún Sanwó-Olú pé kó beef up security Lagos o. A fẹ́ ní attack ní Lagos State, a fẹ́ ní attack ní Kwara, ní gbogbo ilẹ̀ Yorùbá. But that is subject to if the politicians will do it. Lọ́dọ̀ wa níbí, aago 9 sì fi lọ lù ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ti lọ léèwé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti lọ sí school. Ọmọ tó bá sì wà nílé ní wákàtí á jẹ́ pé ó ní GP appointment. Zico Ọlálàwà, mo kí yín sà. Bàbá mi Adéníyì Adéjùbírè, mo kí yín. Báńkì Ọlámi, mo kí yín. Ẹ bá ń kí Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the second. Ọ̀pọ̀lọpọ̀ òkùnkùn kíyàn tẹ́ bá ti wọlé. Ṣé ghost ni wá ni? Ẹ kí wa náà, káwa náà kí yín. Ẹni bá dẹ̀ kíyàn nìyẹn máa kí.
Tó wàá kí wàá náà ní kí so gbogbo àwọn kìíní máa ti ń lọ lẹ́kẹ̀ẹ́. A ní láti tún rà mí sílẹ̀, Ọlọ́run kò ṣàánú. Inflation náà kúkú ti wà ní UK. Inflation òun náà ti wà ní UK. How was my night? Ah, ọmọ ẹni tó bá ti lọ́mọ nílé, èèyàn ń sùn taratara, à ń bọ̀ sí bọ́ sí egun tó lọ Nàìjíríà. Ó gbọ́dọ̀ sùn taratara, a máa fojú kan sùn ni, a máa fojú kan sùn. So ẹ jẹ́ nǹkan Mixlr fáwọn ọmọ tèmi tó wà lórí Mixlr. Ọmọ ní Mr Koiki, kí ló wá dé? Ṣàṣẹyé ni. A ní pẹ́, just 30 minutes péré náà ni mo ní kákọ̀ tó fi bára wa sọ̀rọ̀ méjì mẹ́ta as usual. So Nàìjíríà, mo ń gbọ́ tí Mr. Wale Edun, finance minister, wọ́n wà ní Davos. Ta ló mọ tán pè ní Davos? World Economic Forum. Mr. Wale Edun wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní a máa yá $1.5 billion. Ẹ kọ sílẹ̀ o. À ń pè mí ò ní sọ̀rọ̀ kí n má mú fact wá. Platform tiwa yàtọ̀. Mr. Adébáyọ̀ Lánìràn, wọ́n ní, "Brother mi, you are too much. Almighty is your strength." Ẹ ṣé gan ni. Bàbá mi, ẹ̀gbọ́n mi Michael Ìdòwú, mo kí yín. Ṣẹ́rí, 8:26 a.m. Èyí níjọ́ Thursday. Kí ló ń pè ní Thursday? Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹ̀sìn, Àbámẹ́ta. Kí lè ní ní Yorùbá? Bàbá mi Olújìmí Káyọ̀dé, wọ́n ní, "Kóìkì, akó àlàjá ọdún, ẹ̀mí wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé." Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni, a ṣì ń kíra wa happy new year. Prince Gabriel Adéníran, mo máa ń kí yín. Ẹ mọ̀ pọ́dọ̀ yín Dubai kọ́ ló wà yẹn dání. Ẹ̀yin wà ahead of us 3 hours. Nàìjíríà wà one hour ahead. Transmission máa wá láti Ìbàdàn later pẹ̀lú àwọn Koiki Media team. So à ń ṣe gbogbo àwọn videos tó ṣe lánàá. Ẹ bá wa máa pín àwọn videos yẹn. So gbogbo àwọn videos yẹn ni à ń edit lọ́wọ́, but live transmission máa wá láti site tó ti ṣẹlẹ̀. Mr. Adeniyi Adejubril, good morning. Mo kíyàwó mi, mo kí àwọn ọmọ Oòduà, gbogbo wọn ti lọ sí school. So ẹ jẹ́ ká kọ́ click on. So gbogbo ta ní tó bá máa fi dago 9, èmi náà láti kúrò nínú ilé, another appointment. Like I said, àní wà lórí Star Radio for some time because of some other things that has cropped up, but hopefully we will be back soon. But for now, a lè má máa láǹfààní àti wà lórí Star Radio ní 11 o'clock. Àwọn tó wà lórí Instagram, àwọn tẹ́ ń ṣe good morning, tọ́bákọ̀ tí wọlé, ọmọ jókòó bẹ́ẹ̀. Àwọn tó wà lórí Facebook, àwọn kí wa. Prince Monday, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá wa Bóyè Joseph, wọ́n ní good morning. Ẹyin mẹ́ta làgbàlagbà gbọ́dọ̀ máa jẹ, ẹyin mẹ́ta. Àwa mú cornflakes, àgbàdo ló fi ń ṣe. Ọjọ́bọ̀ ní Thursday. Ok, ọjọ́bọ̀, ok, ọjọ́bọ̀. Ẹ ṣé, Mr Stone Cold. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú. Ọjọ́rú ní àná, Wednesday lọ́jọ́rú àbí? Ọjọ́bọ̀ lè ní Ẹtì, Àbámẹ́ta. Àbá ní Saturday àbí? Mẹ́ta ní Sunday. Ṣé mo gbà? Mo kí gbogbo àwọn onílẹ̀. Ọjọ́bọ̀ lè níbẹ̀ ni ọjọ́bọ̀. Ọjọ́ Ajé níjọ́ Monday. Mr Shege, ẹ máa kí wa lórí Instagram ká mọ̀ pé wà nínú ilé. Ẹ̀wọ̀n tẹ́ bá kí wa, wà náà máa kí. Mo kí ẹ̀gbọ́n mi Peter David, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá. Akí bàbá wa ọmọ Tinubu. Ó náà pé máa ń bí àwọn èèyàn nú bàbá ti kí Tinubu. Koiki, máa kí Tinubu. Ẹ sọ fún Ìgbòho pé máa kí Tinubu. Pastor Garland, mo kí. Nigeria is a confusing country. Ezekiel Dennis, how you doing, my Biafra brother? I salute you now. I say shout out to all our Arewa brothers and sisters. We don't hate anybody. We will still be friends. Even if we want to marry from the north, we will still go and marry from there, go and do business. But the unity of Nigeria is not working. Bàbá wa Kehinde Salami, good morning. Good morning to those of you that have joined us.
Let's see if I can bring Wale Edun. Wale Edun is the current ọ̀rànpọ̀rí Insta blog ni mo ti rí lórí Insta blog ló ń jẹ́. Wale Edun spoke. Èèyàn kan náà need, I need lórí Twitter ni o, "I need a room and parlour self-contained in Lagos with POP, water, stable light, no landlord living there. My budget is ₦80,000. So possible?" Mo kí Sister Ellen, mo kí àwọn nurses wa. They be so busy, wọ́n ráyè wo program ibi ti tẹ́lẹ̀. Wọ́n ti wà very very busy lamẹ́ríkà àti ní UK. Mo kí àwọn tó ń ṣiṣẹ́ lẹ́ NHS. Mo kí àwọn tó ń wa bus. Mo rẹ́ ọkùnrin kan náà láàárọ̀, they were heading way to work. Wọ́n ní Kóìkì, wọ́n nígbà wo ni mo máa travel? Mo ní security details nìyẹn, ní ò gbọ́dọ̀ fìyẹn síta. Tí wàá máa travel, ṣé màá máa sọ̀rọ̀ lórí social media? Nígbà tí mo trust anybody lẹ́yìn ìyàwó mi àti ìyá tó bí mi lọ́mọ àti olóyè Ìgbòho àti bàbá Akíntóyè, wọn ò lè fẹ́ anybody ní security issue. Bẹ́ẹ̀ ni, it is our heritage. Yorùbá ni mí, Yorùbá nìran mi, ọmọ èṣù dẹ̀ ni mí, èṣù dẹ̀ ń ṣe Satan. Good morning, Mr. Perry. Ẹ̀jẹ̀ àgbọ̀n tí Wálé Ẹdún sọ. So possible kíyàn rí ilé ₦80,000, room and parlour? Ẹ̀yin tẹ́ ń ṣe skit content guy kan kú, please take your safety, very very important. I know we are all trying to become famous on the social media. You can make a lot of money if you get the right thing that you're doing and the right content. But always factor your health and safety. Very, very important. A content creator guy died. I'm sure some of you have seen the video. I don't know why they posted the video, knowing fully well that the guy died. And the video was not recorded live. So somebody from his team still end up posting the video. It's crazy. I don't know. He was trying to run, jump to hold the basketball court or the net rather, whatever it's called. Ó larí mọ́lẹ̀ ni, ó lọ bẹ́ẹ̀ ni. Good morning, Triple DRS. I do hope you have a good rest, brother. Yeah. Like I said, I'm only at 30 minutes. Ẹ mọ̀ pé tí wọ́n bá lọ́mọ kéékèèké nílé, wọ́n gbọ́dọ̀ lọ sí school, and I have to support my wife to make sure that the children are ready to go to school. Because my wife leave early to work. Nǹkan pè l'abroad nìyẹn. You have to balance the situation if you want to have a lovely home. If not, ẹ máa jà lójoojúmọ́ ni. Imagine kí n máa sùn kí ìyàwó mi ní bá ń drop àwọn ọmọ yẹn sí bus stop, kí n wá sọ pé mo ráyè, tóun dẹ̀ lọ síbi iṣẹ́, màá wá ní mò ń ṣe program. Ẹ̀rí pé kò ní work. So we have to balance it. So as much as I want to continue to sleep, I have to wake up, not all the time, but I have to wake up ahead, make sure that I switch on the heater and then go back to bed. So anytime you see my post that says good morning on the social media, that means I'm already on. At least I'm already awake, probably like 10, 20 minutes before then. I normally say good morning to everybody on the social media because we are real people. We are not AI. We are not ghosts, and we are not artificial intelligence. So, Mr. Bidemi, on a good morning. Eko for show. Only, I mean, please donate to Koiki Media. Bẹ́ẹ̀ni, the good journalism. By donating to Koiki Media, it will help my staff and we will set up properly in 2024. Mr. Tolu Adegungbe, wọ́n ní you are both working together. That is how it should be. Ah, ìjà máa ṣẹlẹ̀ ní. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé ni mò ń sọ fún ọ. Má pressurize ìyàwó ẹ. Abroad ló ń pe bí o kò sọmọ ọ̀dọ̀ níbí o. Ọmọ pé Nàìjíríà mo lè ní sister mi kan, ẹ bá mọ́ ọmọ kékeré kan wá lọ́dọ̀ yín. Even though all those things shouldn't be happening, it's just, it's crazy. Many of us have done it. Many people have used it, but it is what it is. Bàbá mi Kúnlé Ṣítà, mo kì í sà. Ẹlọmọ ọmọ kan wá máa bá yín gbélé, wọ́n á máa fọ abọ́. Look, abọ́ ló kún ní bíbá yín nísìn. Abọ́, abọ́, èmi ni máa clear gbogbo bíbá yín nísìn. Because ìyàwó mi ṣe oúnjẹ tá a jẹ lánàá. Òun ni. Orí.
Potato, chicken, ó fi cheese sí lórí. Ṣé nígbà tóun ti lọ bí iṣẹ́ nísìn, ṣóun ni kó tún dé kó tó wá fọbọ́? Tèmi dẹ̀ wà nílé tí mo ti jáde. Ẹ̀rọ pé kò make sense. So we gotta balance it. So it gives you a better heads up. Mo kẹ́yìn America, èmi ni máa ń jí sílẹ̀. Biafrans are ready, but they will still need a lot of negotiation along the line. I can assure you that. That's the difference of what people don't understand. Ẹni tó ń kólẹ̀ ló lọ lọ́dẹ lórí títì nísìn. Ó kọ́ ẹ pé mo lè ṣọ́ yín. Ó wọ visibility vest, irú àwọn yellow tí máa ń wọ̀ yẹn, so that ká lè identify kí mọ́tò má lọ gbà on the side road, sidewalk. Nǹkan ẹ̀rí mọ́ nísìn. Ìyàwó ló ń pick, ó ń pick rubbish pẹ̀lú picker. A máa pick ẹ̀. Ìyẹn lẹ ṣe máa ń rí London tó clean, even though London is still very dirty. Àwọn ọmọ Eastern European tó ti wọlé yẹn, wọ́n máa tutọ́ káàkiri. Idiot all over the place. Wọ́n ti kún nílùú ebi wèrè. I still promise I will do more talking. It might be recorded. Kọ́lọ́n kó fún mi láyè. Settling in UK. How do we settle in UK? Mo ti jí sílẹ̀ ní ti Canada. Ìyá mi First Bank. Ṣé mo máa ń jẹ́ kẹ́ sùn báyìí gbogbo yín? Ẹ bá ti rí notification pé kí ni Koiki tún fẹ́ mú wá báyìí. Everybody rí notification. Àwọn ti Canada lẹ́yìn ẹ̀kọ́ rẹ̀ máa sùn. Ṣé òru lẹ́yìn wà náà? Mo ti jí wọn lẹ̀ báyìí. Ẹ jẹ́ n sáré wá Wálé Ẹdùn yẹn jáde. Mo kí Ọmọyẹlé Sowore, Showboy. Èèyàn ti Koiki Media àti ti Gbowó ṣá. Ẹ jẹ́ a gbọ́ Mr. Wálé Ẹdùn. Ẹ jẹ́ lọ mú charger laptop wá kó má lọ kú. So Baba Wálé Ẹdùn is the current finance minister in Nigeria. You might not see the video very clearly, but just see, let's see if we can hear it as much as we can. This is the lecture room. Ìyá mi Abọ́sẹ̀dé, good morning. Our lecturer, I thought me will salute bẹ́ẹ̀ ni. Mo kẹ́yìn tẹ́ wà ní Austria, ní gbogbo European countries. Ẹ̀gbọ́n mi Peter Ọládélé, mo máa ń miss yín tẹ́ bá ti comment. Mo máa pa ẹ̀gbọ́n mi dáadáa. Mo rántí jọ́ta lọ, mo ṣẹ̀dí láti Nàìjíríà ní 2021. Àwa gbé mo á tẹ̀lé àwọn Biafra lọ sí BBC. Bó ṣe rí life yẹn báyìí, Koiki Media kẹ̀. Bó ṣe wá pẹ̀lú uniform wọn nìyẹn. Ẹ̀gbọ́n yẹn dẹ̀ ga, ó huge. Bó ṣe dé báyìí ní Koiki gbà mo rẹ̀ ṣe dé láti Nàìjíríà, gbogbo ẹ̀ ń fresh lára. Yorùbá mi dán dáadáa nígbà yẹn. Àwọn kan lẹ́rìn bí mo ti kógùn dé. Pàdé mi kan ní ọmọ ọmọ kọ́mọ Ìgbòho ti gbé gbogbo ẹ̀sẹ̀ lára lára ẹ̀ ṣe. Mo ní kò sí nǹkan kan. O lógún òtún lẹ́nu, o láyà, àyà mímọ́ jògùn lọ. So bẹ́gbọ́n mi ṣe wá bá mi nìyẹn. Very nice guy. Kò ní bàjẹ́ fún yẹn, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì, gbogbo àwọn Lagos Island. Mo ti bá àjà sọ̀rọ̀. Mo kí alájà okun lájà. Mo ti kí àwọn tàjà láàárọ̀ yìí. Èmi náà ti pe Nàìjíríà láàárọ̀ yìí. Ìwọ èmi ni mo pẹ́ nìyẹn. Ṣe jẹ́ ká gbọ́ Mr. Wálé Ẹdùn is the current finance minister. Ẹ ṣé gan ni, Mr. Peter Ọládélé. Ṣé ti ra aṣọ yẹn? Gbogbo ẹ̀yin tẹ́ ra aṣọ ní UK, ẹ make sure pàṣọ yẹn dé London o. Ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní London o, mo ì tí lè sọ o. Mo kàn ń fún yín ní expo kékeré. Ẹ̀yin tẹ́ ti raṣọ Kampala àbí Ankara rẹ̀ là ń pè. DG 75, wọ́n ní ọmọlóyè akójúmọ́ bẹ́ẹ̀ ní Ìjẹ̀bú Òde. Ẹ make sure pé ẹ̀yin tẹ́ raṣọ labroad, especially ní London, ẹ̀hàn kí London ló máa ń yàtọ̀. Yìí dára máa ń sọ bẹ́ẹ̀ ni wọ́n náà ti London ẹ̀ bọ́ ṣe sínwé tó tí wọ́n tún yàtọ̀. Mo ṣeré o. Ẹ make sure pàṣọ yín Ankara yẹn ó wọ London at least before 22, 23rd. Ẹ make sure pàṣọ yẹn dé bíbá. Àwa kan lè lọ, àwa kan máa ń lọ, àwa kan ti ra ticket, àwa kan ti ra ticket. Ṣé mò ń bọ̀? Kò ń ṣe question to be answered on the social media. Ti chief ẹ ní láti béèrè anything lórí yẹn, but a lot of you are sending your feedback and we are taking notes. Cast gold mo kí. So let me get the charger, but ẹ máa gbọ́n kan tí bàbá yìí sọ and I'll do some analysis around it. But what the federal government of President Bola Ahmed Tinubu is doing right now, they are speaking to the World Bank, and I can tell Nigerians that they are trying, not trying, they are negotiating 1.5 billion US dollars To stabilize the naira and the economy of the Federal Republic of Nigeria. You heard it very well. The finance minister was interviewed at Davos in Switzerland. Tí bá máa lọ sí Davos, tí n bá rí £5,000, I can't go there. It's very expensive, especially during the summit. Extremely expensive. Owó ticket lásán is about almost £2,000. Kò tí sówó hotel níbẹ̀. So ṣe rí i pé media no be my mind. So tẹ́ bá ráwọn big media tó wà ní Davos, think about what they are spending. Ẹ fún wa ní contribution yìí so that káwa náà lè challenge. Tí bá lọ challenge ẹ̀ níbẹ̀, ó láwọn question tí máa béèrè. Irú àwọn bẹ̀yẹn, we have access to ask them questions. Wọ́n bi Pakistan Prime Minister lánàá pé, "What is your response to the attack from Iran?" Iran ó ju bọ́ǹbù sọ́dọ̀ wọn lánàá because they are terrorists disturbing Iran from Pakistan. Terrorists, you don't joke with them. You neutralize them. You throw bomb to them. You kill them off. You kill them. But in Nigeria, a máa gbé uniform lé wọn lọ́rùn and they become constable, they become officer, and that is what Nigeria is doing. Let's listen to Mr. Wale Edun before battery phone laptop yìí máa já wálẹ̀. Ee, kò loud, kí ló ṣẹlẹ̀? Mo ti reduce ẹ̀kọ́ nìyẹn. Ẹ fún wa lówó ká lè upgrade the system wa. I need to upgrade quickly because I'm struggling with my broadcast all the time now.
The priority is to stabilize the naira, and that means getting in the additional liquidity. Number one, from oil revenue. We're hoping to get $1 or $1.5 billion from the World Bank. It is a matter of discussion at the moment, but we think we will get the support because we are continuing with our reforms at the macroeconomic level, and we look forward to the growth returning, inflation coming down, therefore interest rates coming down, and of course the exchange rate stabilizing. I think we've done enough and we deserve to be rewarded imminently. The priority is to stabilize
Ṣé àgbọ̀n kan tó sọ? Máa gbé wá síwájú wa, a máa ṣì gbọ́ díẹ̀ sí i. Ẹ jẹ́ àṣẹ kí n kọ́kọ́ charge.
Number one, from oil revenue. We're hoping to get
Ẹ mọ̀ pé mobile studio ni mò ń lò.
From the World Bank.
So
It is a matter of discussion at the moment, but we think we will get the support we are Continuing with our reforms at the macroeconomic level, and we look forward to the growth returning, inflation
ní charger laptop wá. Wọ́n fẹ́ gba 1.5 billion.
Of course, the exchange rate stabilizing. I think we've done enough and we deserve to be rewarded imminently.
Okay.
The priority is to stabilize the naira, and that means getting in the additional liquidity.
Ń bọ̀.
Number one, from oil revenue. We're hoping to get $1 or $1.5 billion
Ń bọ̀, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Bàbá òyìnbó tó ń sọ yìí ti pọ̀ jù. Ìwà tí Tinubu ṣe bẹ́ẹ̀ tó lè sọ òyìnbó nígbà tó débẹ̀ tán nísìn. Buhari gan wonder pé, ah, but Tinubu ṣe ló ń disguise bẹ́ẹ̀ tó sick, àṣé ò sick, irọ́ ló ń pa. Sọjá gbọ́n tí Mr. Wale Edun sọ. $1.5 billion is what. Ẹ jẹ́ n paná yẹn so that kí a lè ní, yeah, ṣé máa clear bẹ́ẹ̀ yẹn? Yeah, I think so. Rà ń pé kí ní reflection tó ń wá láti ta yẹn, ẹ ṣáà ṣì máa rí díẹ̀ díẹ̀ anyway. Ilé mo mọ reason tó ṣe bẹ́ẹ̀, so ẹ jẹ́ ká gbọ́ again. Ẹ jẹ́ gbóhùn sókè báyìí.
The naira, and that means getting in the additional liquidity. Number one, from oil revenue. We're hoping to get $1 or $1.5 billion from the World Bank. It is a matter of discussion at the moment, but we think we will get the support because we are continuing with our reforms at the macroeconomic level, and we look forward to the growth returning, inflation coming down, therefore interest rates coming down, and of course the exchange rate stabilizing. I think we've done enough and we deserve to be rewarded imminently. The priority is to stabilize the naira, and that means getting in the additional liquidity. Number one, from
The òyìnbó tó ń sọ yẹn ti pọ̀ jù. Òyìnbó tó fi jalè fún Nàìjíríà títí títí, òyìnbó lè. Ẹ jẹ́ àtọ́nà padà. Fóònù kan ti fẹ́ kú, bátìrì ẹ̀ ti lọ́lẹ̀, mo ò charge mọ́jú. Mo ti gbàgbé láti pa WiFi orí ẹ̀, ó ti fẹ́ drain. Nigeria is a country full of deception.
Nigeria is a country full of, kí ni mo pè é? Deception. Ẹ má bínú, ẹ̀yin tá wà níbí báyìí. Nigeria is a country full of deception. Ẹ̀rí máa ń like military. Ẹ̀rí méjì ni mo ní ọ̀tọ̀ọ̀tọ̀. Eléyìí ni mo gbé lọ sí number 10 Downing Street. Ṣé mo lè gbélé wọ Aso Rock? Kọ́ máa yìnbọn fólú ẹ̀. Ẹ ṣáà ti rí mi pẹ̀lú eléyìí ní Downing Street. Eléyìí ni mo ń lò tẹ́lẹ̀. So wọ́n ti bá mi get mi. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń bá mi get ẹ̀. Koiki ó ní like military camouflage. Mo ní bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe rà kan fún mi nìyẹn. Bẹ́ẹ̀ tó rà in-house ni Mr. Abiodun Semiu. I'm asking the question this morning. Mo fẹ́ charge phone kan ni o. But we're not gonna be long on the program, even though aago 9 ti lù. Wọn kò ṣàánú. Kò sí báyìí fẹ́ ṣe program tá a máa sáré ṣe, especially lórí tọ̀dọ̀ tiwa. But mo fẹ́ kí program àárọ̀ yìí kó pẹ́ rárá. Mo dẹ̀ monitor time, mo ti ṣe 26 minutes already. Ṣe jẹ́ ń gbélé wá báyìí. So jẹ́ ká jọ manage it while I'm charging it. So kó wà bẹ́ẹ̀. We want to get 1.5 billion US dollars from the World Bank. The question is, will that make any changes? Will that make Nigeria a great country? Ẹ bá ń fi sínú comment section. Mo kí àwọn Comfort Ológunjà. Ẹ dá mi lóhùn, àwọn èèyàn wa ẹ̀ ń sùn. Mr. Wale Ẹdùn, mo máa ṣe program kan gbẹ́jẹ́ fún yín ní hint bí a later lọ́sàn-án ọ̀lálẹ́. Ọlọ́run fún mi ṣe. I'm asking the question. Getting 1.5 billion US dollars from the World Bank. The finance minister under President Bola Ahmed Tinubu wants to do that to stabilize the naira. And I'm asking the question, do you think it will make any changes? Engineer Lani Muki, good morning. I don't think so. The same thing is that they will get the money. They will do one or two things. A project there. The reason why the finance minister is talking about 1.5 billion US dollars is because, like we said, we're not putting the blame on Bola Tinubu, but we are putting the blame on Nigeria that refused to be a production or productive or productivity, and we have put everything on Dangote. I saw Otedola visit to Dangote refinery and saying, "Wow, the wonders of the world, blah, blah, blah." But it's lie. Dangote used Nigeria as a stick to build that refinery. Some of you might say, but kí ló dé táwọn Yorùbá not take advantage? Is because Dangote was given the edge ahead, not by Buhari, but by Obasanjo. Now, ìdí tí mo ṣe mention Obasanjo, how many people know a country called Somaliland? It's a country, but it's not recognized. Ẹni ká lọ declare Yorùbá nation, ṣé ká lọ declare Yorùbá nation tí wọ́n ní recognize, tá máa wà stuck láàrin méjì, or ká declare débi pé àgbáyé máa fọwọ́ sí pẹ̀lú wa? Mo kàn ń sọ fẹ́yìn idiot tẹ̀ǹtẹ̀lé Yàdàgbòrú, ẹ mọ̀ tán pè ní country, orí yín ò pè, orí yín ò pè. Máa farabalẹ̀ n tí máa fi ṣe topic yẹn. Nígbà tí mo parí show mi tán lánàá, mo wá rí i pé Somaliland ó ń trend lórí Twitter. Mo á lọ check pé kí ló dé tó ṣe ń trend. Mo béèrè lẹ́ẹ̀kan sí, how many people have heard about a country? It's a country, but it is not recognized around the world. It's called Somaliland. It's part of Somalia. They have their own government. They are running their own. Ìyẹn mo ṣe sọ pé ẹ̀yin tí ẹni wọ́n ti declare country, you don't have a clue. Ẹ lọ wo Somaliland, ẹ ní kí Dagboru Media yín kó fi ṣe broadcast fún yín lọ́dọ̀ tiyín náà. Àwọn ti declare country tiwọn.
Even though they are not recognized and things are running, they have their own currency. They don't use Somali's currency. They have their own passport. They run their own economy. But Ethiopia is now working with them as at 1st of January. But I have to do the program properly because I'm just giving you a hint of what I'm going to be talking about sometime later on, very soon this week. Mr. Ono Adiola Fortuni, Somaliland want the world government to recognize them, but they are not. America is now concerned about the MOU signed between Somaliland and Ethiopia. Ethiopia need the one because Ethiopia is struggling to get things done with the waterways. Yoruba are more important of omi ilẹ̀ wa. I don't want to stress too much because I got to wind down the program. But hopefully, like I said, we will have more time to discuss. Ìyá mi Rukayat, mo mọ̀ pé wà lórí ètò, ẹ ṣé gan ni. Wọ́n ní there is Somalia and the Somaliland, two different countries. One is recognized, which is Somalia. Somalia wá ní òun máa gbógun lọ bá Ethiopia tó bá recognize deal yẹn pẹ̀lú Somaliland. Ẹni tó bá ní, mo fi máa pè ní ẹni tó bá ní ìbọn ní alágbára ló ń jẹun ta. Somali sọ fún Ethiopia pé tẹ bá recognize treaty yẹn, deal yẹn, àwọn máa gbógun wá bá wọn. Ẹ yẹ kí n play video kan fún yín nínú ẹ̀. Now, ǹjẹ́ mọ̀ pé mo fẹ́ kẹ́ wojú bàbá ẹ̀? Ta lélẹ̀? Ta lẹ̀ ń wò yìí? Ta ló lè sọ ẹni tó jẹ́ yìí? I'm sure ẹ má bínú, kí ló dé tí kinní tó ń rí báyìí lórí screen? Ta gbé bẹ́ẹ̀ ta lélẹ̀? Ta ló recognize bàbá yìí? Bàbá tó wà mí báyìí. Who can tell me who this man is? Àwọn èèyàn bá wa sọ̀rọ̀, ẹ ká pa program, ká máa lọ. Ẹ kọ̀ yẹ ká máa jáde, ẹ máa máa comment so that ìyẹn ló máa jẹ́ ká mọ̀ pé wà lórí ètò. Ta ni bàbá tẹ̀ ń rí? Ọ̀nà Ọbásanjọ́ ẹ̀ṣọ́ ẹ̀yin nìkan lẹ sọ bí àwọn tó kù ní kò ń ṣe Ọbásanjọ́. Tinubu with Biden. Ṣé kò clear dáadáa ni? Bí a kì í gbé wálẹ̀ kankan, kí n gbé wálẹ̀ kankan kẹrí. Ta ni máa tẹ̀ ń wò yìí? Ok, ọ̀nà Ọbásanjọ́. It is not clear. Ẹ rí báyìí dáadáa, ẹ rojú máa ṣe ẹ̀yin ò dá shape mọ̀. Ọbásanjọ́ lè rí yẹn, olórí burúkú man, bomb bastard. And now àwọn people, they are wicked bastard. Èpè lọ́mọ máa gbà ọmọ ní táìmì láàárọ̀ yìí. Kí ló dé tí mo ṣe ń ṣe Ọbásanjọ́? Ẹ jẹ́ nǹkan tọkọ síbẹ̀. This was posted on the 17th of January 2024. That means àná ló posted. Okay, Ọbásanjọ́ ni, ẹ má worry, ó clear kò clear, Ọbásanjọ́ lẹ rí yẹn. Ẹ jẹ́ n retweet ẹ̀. Tẹ́ bá lọ sórí page mi lórí Twitter, fáwọn tó ń follow wa, ẹ rí kíní ẹ̀ níbẹ̀ nísìn. #PictureSpeaks. The distinguished Honorable Olusegun Obasanjo, the former president of Nigeria and the AU, African Union High Representative for the Horn of Africa, captured during his visit to the Republic of Somaliland. We are super proud that this nation has admired the first generation of African continent. You might be asking, what is Obasanjo doing in Somaliland? Ṣó ń bá wọn negotiate pé kó fún wọn ní country tiwọn officially? Olórí burúkú ààrẹ àwọn IPOB ṣẹlẹ̀. Àwa Yorùbá, mo sọ fún yín pé ẹ lọ dúró lórí Twitter, tẹ bá rí comment àwọn ọmọ IPOB lórí ibẹ̀ pé olòṣì, àwa ń béèrè fún Biafra, o endorse Biafra, ó lọ endorse Somaliland. Ó tẹ àti mọ̀ pé kò ń ṣọmọ Yorùbá tẹ́lẹ̀ anyway. No, má worry, Ọbásanjọ́ ni, so we don't have to bring the laptop back because mo máa parí program yìí nísìnyí. I'm already 34 minutes. Mo dẹ̀ fẹ́ kó tó one hour. Àwọn program kan wà nísìnyí tá a fi máa ṣe pé àfẹ́ kó gùn púpọ̀. Ṣẹ́rọ́ ọmọ Yorùbá, tá a bá mú àwọn people inú mọ́rùn dáadáa, They're not going to give us any opportunity to break away from Nigeria. Ọbásanjọ́ ń lọ sí Somaliland, a country that is not recognized, but operating as a country right now. And I'll give you a video that I picked up yesterday. Akọ̀ṣe fún ní briefly sí ni. I'm going to do more. May the match between three PDP men who deceived their supporters during the last election, the Jade Yanju, okay. Ah, ó ti refresh. Somaliland, Somaliland. Gbogbo tí mo gbé síta lánàá tí wọ́n ti sá lọ. Ẹ jẹ́ n padà sẹ́yìn. Ok, jẹ́ lọ wo bí ó ṣe end. Somaliland. Anyway, mo sì lè lọ wá jáde. Somaliland. #Somaliland. Ah, mo ti tọ́jú àwọn fídíò kan lánàá bí ṣe tán laptop yìí ní sọ títí update. Damn. Yẹn hashtag yẹn kúrò. Ìbí kan sọ̀rọ̀ nípa Somaliland yẹn lánàá. But anyway, like I say, we will do a proper program around it, so I don't want to stress myself. The new language they are trying to feed us is breakaway Somaliland region. Be careful, don't repeat the language they are trying to feed us. No, you can't need. Again, 5 hours ago, former Nigerian president òun náà tún ní 5 hours ago lọ́tún ṣe post ilé Ọbásanjọ́ olóṣè olórí burúkú àwọn bàbá òfò òun tún lè òun lójú again. That is Olúṣẹ́gun Ọbásanjọ́. 5 hours ago, former Nigerian president has been appointed in the light of the recent development in the Horn of Africa, known for advocating African solution to African problem. He visited Somaliland in 2019, praising it as a place that has achieved remarkable progress, virtually nothing. Obasanjo visited Somaliland, and as of today, the country Somaliland, as of today, has 3.5 million population as of 2014. Somaliland, because I'm a parí program yìí, ó ti ń dé time mo fẹ́ cut it out. Somaliland officially, the Republic of Somaliland is an unrecognized, is an un mo ní lecture room yìí ní bíbáyìí. Ìtẹ́yìn ò mọ̀ tẹ́lẹ̀ rí, èmi á drag ẹ̀ wá, á ṣe comparison ẹ̀, á compare àwọn advantage and disadvantage. Kí ni Ọbásanjọ́ fẹ́ endorse Somaliland? 3.5 million a ní Lagos State tó yẹ kó jẹ́ country. Ọ̀yọ́ ni wọ́n attack nísìn. Ṣe mọ̀ pé Ọ̀yọ́ wọ́n ti sọ change wa lọ́yọ̀ọ́? Ọ̀yọ́ tó bá jẹ́ pé wọ́n ṣe dáadáa, state mẹ́rin ló yẹ kó jáde nínú Ọ̀yọ́ State. State mẹ́rin ló yẹ kó jáde níbẹ̀. Wọ́n wá mú as one state, 33 local government, wọ́n wá ń fún ní peanut. Ẹ wá ní ẹ̀ ń wá development, ẹ lè rí development. This is the kind of crime. So Somaliland is an unrecognized state in the Horn of Africa, recognized internationally as de jure part of Somali. Àwọn Somali náà làwọn níbẹ̀. Somaliland náà kọ́ làwọn ní, àwọn ti dá dúró tí wọn. It is located in the southern coast of the Gulf of Aden by the border by Djibouti to the northwest, Ethiopia to the south. Ethiopia ló wá ń sign ní agreement pẹ̀lú wọn. Ethiopia sign nǹkan pè ní MOU pé kó lè máa rí omi wọn lò, because wọ́n need omi yẹn láti fi, no, Ethiopia fi bá wọn manage port so that àwọn dẹ̀ need the access yẹn. Omi ṣe pàtàkì in any country. Àwa ń sọ̀rọ̀ Yorùbá nation, àwọn kan sọ̀rọ̀ election, wọ́n ń gbọ́ mímọ́ yín lọ́wọ́. Dangote ti take control of our waterways. Ọwọ́ ẹ̀ ló wà, kọ́kọ́rọ́ ẹ̀ ọwọ́ ẹ̀ ló wà. Ẹ lọ wo commissioner kan tó wà lábẹ́ Lagos State, ọmọ Katsina ni, òun ló fi ṣe water. This is the reason why táwa ṣe ń sọ pé tí a bá push, we are going nowhere, we are just playing. We are ready for a war. Somali threatening conflict with Ethiopia over breakaway region. Kí ni breakaway region yẹn? That is Somaliland. There's difference between Somalia and there's difference between Somaliland. Somaliland is a country But it is not recognized internationally. They already have their own dialing code. They have done election. So when some of you come out and say, "A ti gba country," we know that ẹ ti ya wèrè. Ẹ mọ̀ tó ń pè ní country. We'll talk about that later. A very good morning. Kí n lè parí oúnjẹ mi properly dáadáa. Thanks so much. I hope you've enjoyed just the snip view of what could happen as we continue. My team will be back again on the field to report more from what is happening later on from Ibadan. Kọ́lọ́ ọbẹ̀ Elédùmarè kó wà pẹ̀lú gbogbo àwọn tó wà affected. Ẹ̀yin diaspora tẹ́ ẹ support wa, Ọlọ́run jẹ́ ká rìnrìn ìjọ tí ebi ń pànà. From what I heard and what we have now confirmed, a UK-based person died in Ibadan. He lives in UK. He traveled to Nigeria. He was not killed by the armed robber. He was not killed by whatever, but he was killed by the terrorist attack. Because as far as I'm concerned, it's a terrorist attack. Your governor can tell you anything. I'm not buying that bullshit, and I'm not taking that. Oyo State was attacked by the terrorists, but we hope that they can do more to protect lives and property of every one of us. A very good morning and enjoy the rest of the afternoon. My name is Olami Koiki. Koiki Media, bringing the world closer to your doorstep. Odò á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Yoruba nation is nothing that can stop it. You cannot kill what has already started. It's a movement, and we will get there very soon. Láṣẹ Èdùmàrè. Bye for now.